Gbogbo Amẹ́ríkà ló gbọ́ news. Àwọn Nigerians bá bẹ̀rẹ̀ sí bínú. Báwo lọ bá ṣe lè mọ wa mọ́tò, wọ́n ba ìjòkó ìjò àṣà ọba jẹ́ ẹ̀. Mo wá wò pé báwo ni mo ṣe ní wàá ṣe jòkó sórí àpèrè tí ní mò ń sọba, tí àwọn ọmọ mi ó mọ̀ wá ráre, tí ò ní sí tí ń fi bọ́ wọn. So tí mo bá ti pawó lọ́hùn, àkó wálé, yóò ní tí ń nà lórí ìdílé mi, yóò sì ní tí ń nà lórí ìlú Ìdẹ̀ra. Orúkọ tèmi ò ní James Ọládìpọ̀ Àròkọ̀ọ́lá ọmọ Bùrẹ́mọ̀. Èmi ni onídẹ̀ra ti ìlú Ìdẹ̀ra ní ọjọ́ tòní, ṣùgbọ́n èmi ni ẹ mọ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ gẹ́gẹ́ bí ògbóǹtarìgì oníjàkadì ni tó ṣe agbátẹrù ife ẹ̀yẹ gbogbo àgbáyé tí mo na Michael Hayes nígbà yẹn ní 1987, tó ń pè ní Ladi the African Tiger.
One, two, three, and Ladi the African Tiger.
Èmi làbí káyìn ọmọ mẹ́sàn-án tí bàbá mi, alàgbà Robert Babalọlá Bùrẹ́mọ̀, pẹ̀lú ìyá mi, Fàlàkẹ́ Òjísùnlóyè, ìyàwó Bùrẹ́mọ̀. Èmi ní àbíkáyìn ọmọ wọn. Wọ́n bímọ obìnrin méjì, ọkùnrin méje. Kí n má fa ọ̀rọ̀ ọ̀gùn lọ títí, ní inú ọdún 1994 òun ni bàbá mi pè mí, tó sọ fún mi pé òun fẹ́ sọ kinní kan fún mi o. Nígbà tí ọba bá yí padà, tó bá kàn ìdílé wa, èmi ní ìjọba o. Mo wá ní, bàbá, èmi ò jọba, èmi àbíkẹ́yìn. Ó ní sọ̀rọ̀ rántí ìtàn Dáfídì nínú Bíbélì, àbọ̀ rántí ìtàn Jósẹ́fù. Ṣùgbọ́n bọ́lọ̀ ń ṣe ní yóò wà á rìn. Nígbà táwọn ẹ̀gbọ́n mi wá nítọ̀, ó dáa kí n mọ bọ̀ wálé ká ṣe ìjáde òkú bàbá àti màmá papọ̀. Àbámọ́jọ́ ní 2003, ó kù ọjọ́ 6 tí èyí dé, ọ̀nkù mi, àbúrò ìyá mi tí ń bẹ lórí oyè, ó sì wájà. Mo ṣe wá dé tá a sìnkú tán, báwọn aráàlú ṣe sọ pé tọ̀, àwọn tí lọ wádìí o, wọ́n láròkò ọlá ní òjọba. Ta ní ń jàròkò ọlá? Àwọn ẹ̀gbọ́n mi náà ò mọ̀, wọn kò sẹ́nì kankan tó mọ̀ pé mò ń jàròkò ọlá. Tọ̀ ìgbà tó sì wá di bẹ́ẹ̀, èmi náà yarí, mo ní èmi náà mẹ́ni tí jàròkò ọlá. Àmọ́ àbúrò bàbá mi kan mọ̀ ń pè ní Jẹjẹ, òmàrán ló ń gbé ńgbà òun lálábòójútó àwọn ilé ẹ̀kọ́ ní gbogbo 1960 70s wọn yẹn. Òun ló wá pè mí pé àdéhùn tí ní ń bẹ láàrin ìwà àti bàbá. Mo ní kò sábẹ́ ọ̀bọ́lá ni tó ọba tárùkù ọlá ò bá jọba, kò sẹ́nì kankan ní ìdílé wa tó lè jẹ. Àyẹn ni mo ṣẹ̀ṣẹ̀ wá gbà tó tọ́ ní ìyá àròkù ọlá. Mo sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ó kò rọrùn o, àmọ́ kò fún mi. Ibi tí Ọlọ́run ràn mí lọ́wọ́ dé ni mo sì mọ̀ pé yóò tẹ̀síwájú àti ràn mí lọ́wọ́. Ìgbà tí mo gbà pé màá jọba, mo wá jẹ́ káwọn afọbajẹ àti gbogbo àwọn obìnrin àti gbogbo ìlú, mo jẹ́ kán mọ̀ pé àdéhùn làá ṣe, nítorí pé ẹ mọ ibi tí mo ti wá, ẹ mọ iṣẹ́ tí mo ṣe, àsìkò tí mo fẹ̀yìntì tó yẹ kí n sinmi kí n máa jẹun lẹ wá pè mí. Mi níṣẹ́ Nàìjíríà, mi lójú Nàìjíríà, èmi ò lè gba contract kí n tún á yáwó kí màá fi ṣe tí n tún ní rówó mi gbà. Ibi tí mo mọ̀ òun ni pé bá ti lè gbà pé kí n máa lọ, àwa ṣe àdéhùn láàrin ara wa, ó wà lákọọ́lẹ̀. Wọn ni kódà kọ́sà ti gbà pọ̀ ọjọba pé ọjọba àdẹ́rà gbogbo tó bá fẹ́ ṣe. Mo wá ní ó dáa, ẹ fún mi láàyè kí wọ́n lóṣù 6 ní ìlú èbó, kí wọ́n lóṣù 6 nílé. Ah, wọn láwọn gbà, àwọn kúkú tó, àwọn náà tó tó ṣe títí títí tí ó fi wá di pé mo rìtáyà lọ́hùn-ún ní 2011, àmì 2019, nígbà COVID gbà yẹn ni mo rìtáyà. Wọ́n ní palace ọba sọ̀kalẹ̀ ní níjọ́hun ní ìsìn gbèrú mi ni. Bọ́ọ̀ bá sì wá ní tó fi gbèrú wọn, kò sí bọ́ ṣe fẹ́ ṣe àyè wọn. Lórí ẹni tó bá lóun jòkó pé ó dáa, mo ti jọba, mo wá fẹ̀ kẹ̀kẹ́ nísìnyí, ebi ó pa ṣé gbèsè ni òun lára. Torí ẹ̀ ni mo ṣe ń lọ. Bọ́ọ̀sì, àwọn bọ́ọ̀sì gbọ̀rọ̀gbọ̀rọ̀, àwọn tí máa ń rìn ká, tí máa ń tọ̀ káàkiri, New York Sightseeing náà pé èmi mo wà ní New York nígbà yẹn. Ó dọjọ́ kan ní 2009.
Ọ̀kan lára àwọn tour guide ó wá ń sọ fún gbogbo àwọn tourist tó wà ní mọ́tò pé ẹni tí sì ń bẹnu mọ́tò tí ń wà o, wrestler mọ̀ ní tẹ́lẹ̀. Ó dárúkọ ọ̀rọ̀ ni kódà ọba ni ní Nàìjíríà. Báwo lọ́ba ṣe lè máa wá mọ́tò? Gbàtàn wá parí, àwọn èèyàn wá sọ̀kalẹ̀, àwọn wá bá mi. Àwọn ọmọ méjì kan wá wà níbẹ̀, ọkùnrin kan, obìnrin kan. Wọ́n ṣe wá dé, wọ́n ní, "À, ṣé ọba ni yín lóòótọ́? Ṣé a sì ti ṣe ìwúyè mi ńgbà yẹn?" Pamphlet ìwúyè mi ń bẹnu báàgì mi. Mo ṣe yọ pamphlet jáde, mo bá fi hàn. Lọmọkùnrin bá kígbe, "Ẹ bọ̀dá Ládì!" Kò wá mọ tí ó sọ, ó ti pariwo "Bọ̀dá Ládì" tán kó tó di pé ó rántí pé ọba lẹ́ni. Ló bá dọ̀bálẹ̀. Lọmọ yẹn bá kúnlẹ̀, bá àwọn òyìnbó bá ṣe náà bá ń wò, kí lélẹ́yìí báyìí? Gbà yẹn náà ṣẹ̀ tó wá mọ̀ pé ọba ni. Ẹnìkan wá jáde látòrí òkè, òyìnbó ni. Bó ṣe wá dé, ló wá bèèrè lọ́wọ́ pé iṣẹ́ ìtọ́mọbìnrin yẹn sọ sóòótọ́ ni? Mo ní bẹ́ẹ̀ ni. Mo wá fi pamphlet yẹn. Àwọn arìnkí lóde tẹ́nìkan gbé ọ sórí tẹlifíṣàn. Mo ní ní gbogbo ìgbà tí ń ja wrestling pé àsìkò ń ti kọjá, èmi ò sì ní connection yẹn mọ́. Ìgbà ló dábàá fún mi ní nọ́mbà rẹ̀. So èmi kàn mi ò tí mo tẹ̀ gbàgbé ẹ̀mí fọkàn sí mọ́. Ó kàn tó bí ọ̀sẹ̀ 3 àfi tán pè mí níbi iṣẹ́ pé àwọn fẹ́ rí mi níbi iṣẹ́ ní Times Square láago 11. Kí ló dé? Wọ́n ní NBC, National Broadcasting Corporation, wọ́n fẹ́ interview ní NBC fẹ́ interview mi nítorí kí aláwọn náà mọ̀. Gbà tó dago 11 lọ́jọ́ yẹn, kò dé débi iṣẹ́. Gbà tí màá fi dé new school, wọ́n ti pọ̀, wọ́n ti dúró wájú ọ́fíìsì wa. Náà bá ń pariwo, "Are you the king? Are you the king?" Ẹni sùúrù. Nígbà tí èsì ṣe nǹkan kan tuntun fèmí náà, mo ṣe nàtàn fún wọn nù. Náà bá gbé ròyìn lọ́jọ́ yẹn, gbogbo Nigerians, gbogbo Amẹ́ríkà ló gbọ́ news. Àwọn Nigerians bá bẹ̀rẹ̀ sí bínú. Báwo lọ bá ṣe lè mọ wa mọ́tò? Wọ́n ba ìjòkó ìjò àṣà ọba jẹ́. Ẹ̀ Sáfì Ọláníyàn láti mọ wá sọ fún òun ní console, ó ní there is dignity in labour. Nígbà mo jọba ọdún 19 ní, ọmọ mi kan ṣoṣo ló ṣe parí secondary school ní St. Anthony. Mo wá wò pé báwo ni mo ṣe ní wàá ṣe jòkó sórí àpèrè tí inú mò ń sọba, tí àwọn ọmọ mi ó mọ wá ráre, tí ò ní sí tí ń fi bọ́ wọn. Pẹ̀lú iṣẹ́ tí mò ń ṣe òun, ń tọ́jú àwọn ọmọ mi, ń tọ́jú ìdílé mi, ń wà tọ́jú ìlú ìdẹ̀ra. Èmi ò bá bèrè lọ́wọ́ àwọn ọmọ mi, èyí ra sọ, èyí ra nǹkan kan. Èmi gbà kí n mọ̀ ní ju pé kẹ́lòmíì mọ̀ ní. Ntí mo bá ti pawó lọ́hùn, àpò wálé yóò ní tí ń nà lórí ìdílé mi, tó sì ní tí ń nà lórí ìlú ìdẹ̀ra. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà tẹ́lẹ̀tẹ́lẹ̀, ọba ọba lọba ń jẹ́. Ní ọba ṣe tó yẹ kó ọba jẹ́ ni ọmọ ìránṣẹ́. Ètèmi ṣe ètèmi gbé mi ṣe rí ara mi, ìránṣẹ́ ni mo jẹ́. Mo sì máa ń sọ fún wọn ní dẹ̀ra, wọn bá dé dẹ̀ra, wọn bá ṣe kinní kan, dípò kí n sọ bóyá ẹ lọ sí báyìí, ẹ lọ sí báyìí, ẹ lọ sí báyìí, èmi lẹ́ẹ̀ kọ́kọ́ rí ń bẹ̀. Bá a bá ṣiṣẹ́ ìlú, èmi lẹ́ẹ̀ kọ́kọ́ rí ń bẹ̀. Ọjọ́ kan tá a mọ primary school, a mọ classroom ní primary school, ìyá ń ṣe counterpart funding pẹ̀lú ìjọba. Èmi náà mo gbówó lẹ̀, ìjọba náà fi tiwọn lẹ̀. Àwọn àgbẹ̀ foundation, mo ṣe bọ́ síbẹ̀ nù. Àwọn olóyè náà, kábíyèsí, ẹ̀ mọ́ ṣe bẹ́ẹ̀ wọ̀n, ẹ̀ mọ́ ṣe bẹ́ẹ̀ wọ̀n. Bẹ́ẹ̀ bá mọ̀ pé ẹ̀yin ìjòkó sábẹ́ ọ̀nà, ẹ fi mí lẹ̀. Mo wọ níkà, mo ya, mo gbé dígà, àjọ ń gbẹ ni. Ọba tèmi yìí ṣe lọ́lẹ̀ ṣe tí mo wí, ṣe bí mo ti ṣe. Ìyẹn ó sì wá ń jẹ́ káwọn èèyàn ní ọkàn àti ṣe, nítorí tí wọ́n bá rọ́bà tí ń ṣe bàbá náà bí ọ̀dà tó wà jókòó tó mọ̀ wulẹ̀ bó ti rí nu.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.